Hello everyone, to all our wonderful, wonderful subscribers. We say thank you so much for staying with us. And to if you're new here, we are happy you find us. Please don't forget to like our videos, love our videos, and share our videos. And do not forget to subscribe and hit on the notification bell for more upcoming videos. And in the comment section, please, no derogatory comments, please. Thank you. To see you in our next video. Stay safe, stay blessed.
Ju èmi gan lọ, èmi ọmọ ọ̀nà ẹ̀rọ̀fọ̀, èmi ọmọ adùnmu nísàlẹ̀ àrò tí mo wá bá àwọn ọmọ olówó rìn ní àwọn àdúgbò gidi tí wọ́n rí mi pẹ̀lú wọn, torí pé mi ti jọ ọmọ ghetto, ẹ̀ mọ̀ pé máa yàtọ̀ láàrin wọn. Gbogbo ayé ó mọ̀ pé, ah, mo ní bọ́ yìí gbé wá dé àṣàlẹ̀ àrò lọ́dọ̀ ìjọba ni. Wá ní, ah, mo lẹ ti wá ní school dé, wá ní, ah, ẹ bọ́ mọ bá rú àwọn èèyàn báyìí rí o. Àwọn ọ̀rẹ́ mi máa sọ fún wọn pé àwọn ọmọ dáadáa ní Ṣọlá, Ṣọlá ò kì í ṣe èèyàn báyìí. Àwọn ọmọ mi wọn tán bá like mi, wọ́n mọ̀ sọ pé àwọn ọmọ dáadáa ni, kò ṣẹ̀ mọ́ wá lé wa, because ah, àwọn ọmọ interior wọn lọ máa ń kó lè ja àwọn tó bá wà ní advanced community tí yẹ pé àmọ́ ìyá àgbákò tó yẹ pé tọmọ mi ó kàn máa mọ́ ọ̀rẹ́ wálé, ọ̀rẹ́ tó mú wálé yẹn ló máa fa àkóbá fún wọn nínú ilé yẹn, tí wọn làwọn òbí ṣe máa sọ pé káwọn ọmọ wọn mọ̀ kọ́ ọ̀rẹ́ wálé àfàwọn àwọn ọmọ tó bá mọ̀. Gbogbo àwọn ìyá, àwọn màmá ọ̀rẹ́ mi, gbogbo wọn náà mọ̀ mí láti kékeré. Èmi mo free sílé wọn, ó ní tán rí wọ́n fi kà mí yẹn lára àwọn ọ̀rẹ́ àwọn ọmọ wọn tó mọ̀ pé wọ́n mọ̀ mí tán. Ìyá Dẹ́ǹtì, Ọlọ́run bá lọ́rẹ̀ mi wọn, ìyá Wálé, ìyá Akíndẹ́ǹtì, ìyá Búkì, ìyá Ìyábọ̀, ìyá Bídèmí, ìyá Fọláṣadé, ẹ̀rí ìyá Olúṣọlá. Kọ́lọ́hún kó jẹ́ kí gbogbo àwọn ọmọ yẹn túbọ̀ dàgbà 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 lójú màmá wọn, kó jẹ́ kí ìyá Dẹ́ǹtì ó dàgbà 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 dàgbà, ìyá Wálé, ìyá Akin, kó jẹ́ ká dàgbà, kó dákun nínú àlàáfíà, owó ńláńlá, gbogbo ẹ̀ ẹni kí ìyá Wálé kó dàgbà sí. Nígbà tó bá máa sinmi, tó bá máa juwọ́ sáyé lásán, ẹ̀rí nírọ̀rùn ni wọ́n juwọ́ sáwọn ọmọ àtàwọn ọmọ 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 tí wọ́n máa rí. Àwọn abiyamọ nìyẹn. Ìyá Wálé láti kékeré náà ti mọ̀ mí, wọn ò gbá burú pa mí rí. Wọ́n kàn gbọ́ pé ìpátá ni mí, wọ́n mọ̀ pé pátá ni mí. Àwọn ọmọ wọn gan, àwọn Akin, àwọn kan já àwọn ọmọ olówó, wọ́n jẹ́ bọ̀tá ni. Akin ọmọ tá lákin o, ẹ lè ráìdì Akin o. Akíndẹ́ntì tó kàn jẹ́ star tó wọ Ọlọ́run kan ṣàánú rẹ̀ tó hàn láti kékeré, tó jọmọ bọ̀tá, ọmọ bọ̀tá làwa yìí nírú ojú àwa tá à ń bá àwọn ọmọ mọ̀mọ́ wa kiri ọjà yìí, irú àwa kìrẹ́tì yẹn tá ọmọ bọ̀tá làwọn ò mọ̀ pé wọ́n. Ẹ̀rí nígbà yẹn, àwọn náà kọ́kọ́ ní fídíò ládùúgbò wa ní gbogbo sàlẹ̀ àró yẹn. Bàbá Dẹ́ntì ló kọ́kọ́ ní fídíò, bàbá àwọn Akíndẹ́ntì expose bàbá, ah, fine man. Wọ́n máa rá mú, wọ́n mọ gbogbo ẹ̀ mú, tó yẹ pé ẹ̀yẹ ọmọ kéékèèké kan tẹ́ bá ń wo bàbá Dẹ́ntì, yóò mọ̀ dàbí pé kẹ́ dàgbà ní kẹ́yìn náà kẹ́ múra mọ́ sí múra yẹn tí bàbá Dẹ́ntì bá múra tán. So gbogbo múra táwọn Akíndẹ́ntì, àwọn ọmọ Dẹ́ntì, gbogbo wọn pátápátá náà mọ́wọ́ bàbá wọn. Gbogbo múra tẹ́ bá rí léfò, tẹ́ bá rí wọn tán bá wà ilé náà bá wọn bá lọ́wọ́ bàbá Dẹ́ntì ni tí ó bá ṣe kú tó bọ́lá jẹ́. Akíndẹ́ntì láti kékeré lò náà ti yà pátá o. Gbogbo nǹkan táwọn ọmọ lókà tá à ń ṣe ó làwọn náà, òun àti Wálé àti Bùkọ́lá, gbogbo ẹ̀ làwọn náà ń ṣe. Ẹ̀ẹ́rì wọ́n fìdí, àwọn náà wá wòran bọ́ọ̀lù, wọ́n gbá set, wọ́n gbá set, àjọ gbá set ni, àjọ wà ní fíìdì ni títí di 7, 8 lálẹ́. Táàjọ gbogbo nǹkan táwọn ọmọ pákí ṣe làwọn Akíndẹ́ntì náà ṣe. Tó bá dẹ̀ sọ pé ó fẹ́ bá kí n jà, Akíndẹ́ntì, Ọlọ́run bless ẹ̀, ó ga bí mo ṣe ga ẹni pàdé mi ni láti kékeré. Àfi tó bá kàn nígbà tó ti lówó tó bá fẹ́ máa deny mi pé àràpàtà o nǹkan kan, àfi tó bá fẹ́ máa parọ́ lókù. Kò gbọ́ bànújẹ́, kò gbọ́ aburú pa mí rí láti kékeré dẹ̀ láti mọ́ra. Akíndẹ́ntì, àwọn boys kan tó yẹ pé wọ́n lè wá láti gbẹ́ ẹ̀mú kan, wá láti Station Road, táwọn náà wá gbá set, wọ́n á ti rò pé bóyá ọmọ bọ̀tá lakin wọ́n mọ̀. Bàbá Dẹ́ntì, wọ́n á ti mọ̀ pé bọ̀tá ni wọ́n ládùúgbò wọn yẹn, yẹ pé bọ̀tá náà bọ̀, àṣírí wọn bò ju gbogbo àwọn ará àdúgbò yẹn lọ, tó yẹ pé ilé wọn dá yàtọ̀, àwọn ti gbé flat. Ẹ ẹ tí n bá sọ̀rọ̀, tí Akíndẹ́ntì yẹn bá fẹ́ mọ̀ bọ́, kò lè bá mi argue tèmi bá sọ̀rọ̀, but tó lè bẹ́yàn máa ṣe argue. But Akíndẹ́ntì, ó mọ̀ wípé ilé face me face you làwa ìgbé dàgbà, àwa ìgbé flat táwọn gbé. Gbogbo àwọn akínyẹn náà ní yàrá gbogbo time yẹn. Èmi mo tẹ́ ní tìmọ́ mi ni ní tẹ́ ní tìmọ́ mi yàrá tí ẹ rí nílé face me. Àwọn Akíndẹ́ntì yẹn ti nígbà táwa kéékèèké, àwọn ti ní yàrá, àwọn ọmọ olówó tẹ́ pé. But ẹ rí gbogbo àwọn ọmọ tálíkà náà máa ń bá ṣeré, ẹ lè mọ̀ pé ọmọ olówó gan ni wọ́n, àfàwọn tó bá mọ̀ wọ́n. Òun ló ẹ rí lọ́lọ́run ṣe bless gbogbo wọn. Àwọn rẹra wọn lẹ̀, wọ́n bọ́ ọmọ olówó ṣe nínú ilé wọn, wọ́n bọ́ ọmọ tálíkà ṣe. Ẹ rí ìyá Dẹ́ntì sọ pé ọmọ ta ni ẹ nǹkan nǹkan kí ló wá bì ó yà jẹ́ kí ìyá Dẹ́ntì wá mọ lé wa lé wọn, tàbí kọ́ mọ ní ká mọ̀ bá àwọn ọmọ wa, àwọn ọmọ àwọn rìn o, ẹ mọ̀ bá àwọn ọmọ wa rìn o, ẹ̀yin ọmọ olórí, ẹ̀yin ọmọ tí à ń jẹ yìí.
Mo lẹ ti wá, mo lẹ ń gbé àdùnmú ni. Àdùnmú kí ni? Kí ló wá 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 bí ẹ Akin mo wá wà tàbí mo wá bá wa lè ṣe eré ni. Eré kí ni wọ́n sọ fún ẹ pé àwọn ò ní rírí ṣe? Má jẹ́ rí ẹ lé àdúgbò ìmọ̀ o, má jẹ́ rí ẹnu lé ìmọ̀. Akin Wálé, ta ló mọ àwẹ̀ yìí? Àwọn ọmọ àjọgbá bọ́ọ̀lù lánàá, àjọgbá sẹ́ẹ̀tì lánàá ni ló wá wáyé. Wálé sọ̀rọ̀ ẹ̀yìn ni ẹ̀rí àwọn ọmọ òní lè sọ̀rọ̀. Ọ̀rẹ́ yín ni, ọ̀rẹ́ àwọn ẹni ìfẹ́ rí inú ilé mọ́, kò gbọ́dọ̀ wá, gbọ́dọ̀ rí inú ilé mọ́. Níjọ́ tí n bá tó rí, tí n bá rí ẹ̀rí àwọn ìyá tẹ̀kí fẹ́ káwọn ọmọ yìí mọ báwọn ọmọ tálíkà sọ̀rẹ́. Bí tálíkà wá lè yín ọ̀ràn ló dá. Ẹ ìfẹ́ bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ gbéṣẹ́ fún tálíkà gan tó ṣiṣẹ́ tán, bó bá ṣe mọ́tò ó sì kan ni àti fún lówó gidi gan, yóò tún ní lára ẹ̀ tún mọ báwọn ọmọ ágìl ni. Báburú ṣẹlẹ̀ ládùúgbò, ilé àwọn tálíkà, ilé yìí ológì tó wà ní lẹ́mọ̀ náwó síbi táwọn ọmọ tálíkà pọ̀ sí. Ìjàmbá tẹ̀lé fi ń ṣera yín wà láàrin ẹ̀yin olówó. Ìyáwálé kò lé anybody lé wọn rí. Gbogbo àwọn tó mọ àwọn dẹ́ǹtì lé ní wọn á mọ̀ pé láti kékeré ni abiyamọ nìyá yẹn. Lọ́lọ́run sì dá ẹ̀mí ẹ̀ sí, lọ́lọ́run sì jẹ́ kẹ́mi ògùn, ẹ̀mí rẹ̀ ó dẹ̀ tún gùn jù báyìí lọ. Ìyáwálé ó kó gbogbo wa mọ́ra báyìí ni. Àwọn yẹn náà tó àwa ìdàgbà ńlá ṣe gbọdọ̀ bójú wọn jẹ́, àbójú wọn jẹ́ láti kékeré, àtúgbọ̀dọ̀ tún bẹ̀yìn wọn gan jẹ́ nígbà tó àwọn yẹn bá dàgbà tán, bá lọ tán, níbi tán bá wà, wọ́n tún máa wo àwa tá a bá àwọn ọmọ wọn rìn àtàwọn ọmọ wọn, wọ́n mọ wo gbogbo wa pé a tún ṣoríire náà ni. Ìyá Wálé abiyamọ tó tọ́ a kò léèyàn lé wọn rí. Ńlá wa fi mọ́ wo fídíò la fi mọ́ tó ń jẹ́ fídíò. Bàbá Dẹ́ntì ló jẹ́ kí gbogbo àwọn ọmọ tá a lé ládùúgbò láti kékeré, gbogbo àwọn ọmọ tálíkà tó yẹ pé àlèsí kámọ́ jáde, àlèsí kámọ́ lọ fìdí lọ gbá bọ́ọ̀lù, àlèsí kámọ́ ta dáìsì, àtúbọ̀ jẹ́ gbogbo nǹkan tó le tó le táwọn ẹ̀rí gbogbo ẹ̀. Àwọn ìyá Dẹ́ntì ilé wọn la máa wà. Tá bá ti lè bá wọn jábọ́ fìtà, tá bá ti lè bá ìyá Wálé jábọ́ fìtà, tí ìyá Wálé rí gbogbo wa tá à ń bá wọn jábọ́ fìtà, ẹ̀rí àwọn akéye àwọn yẹn alápá stainless sì làwọn yẹn àti Wálé Bùkọ́lá gan àìtí ẹ̀rí tá bá jábọ́ fìtà. Ẹ̀rí Bùkọ́lá ọmọdé nígbà yẹn ó sì yọ bọ̀tà akẹ́ àti Wálé, àwọn yẹn ti pàṣọ wọ́n gbá bọ́ọ̀lù àjọgbọ́n sí. Bọ̀ tí a bá ti tí mọ́tò Kábírì bá ti dé báyìí, àwọn boys máa ń target mọ́tò Kábírì ládùúgbò ni. Tí mọ́tò Kábírì bá ti dé tó kó bọ́ fìtà wá, ẹ̀rí àwọn boys àyà tẹ̀lé mọ́tò lẹ́yìn ni. Kí ló fà á? Torí ìwà tí ìyá Wálé wù, torí ìwà tí màmá wa akidẹ́ǹtì wù sí àwọn ọmọ àdúgbò ló fà á tó yẹ pé tí mọ́tò bá ti ń bọ̀ láti Kábírì, tó bá ti dé sísàlẹ̀ àrò tó ń lọ sí ní street yẹn, àwọn ọmọ tán wá máa ń wo fídíò lọ́dọ̀ àwọn akin, wọ́n á ti rí mọ́tò yẹn kó ti kọjá. Irú èmi náà mo máa ṣọ́ ni, mo máa ṣọ́ mọ́tò ni. Kò sí irú iṣẹ́ tí màmí lè máa bẹ̀ mí kókù à. Tí n bá rí mọ́tò tó kọjá, mo ti mọ̀ pé à wọ́n ti bá mọ́mì gbé ọjà dé láti Kábírì nìyẹn. Wọ́n máa nídìí à káwọn èèyàn kan wá bá wọn jà o. Àwọn akin à bọ́jà à wàhálà ni ó máa pọ̀ fáwọn akin nílé wọn yẹn. Àtọ́wá ní káwọn mọ̀ à yẹ ká tètè lọ ẹ̀fún mọ́ wúmà yìí. Ẹ̀rí everybody máa kúrò lé wọn ni, a máa tẹ̀lé mọ́tò yẹn lẹ́yìn ni, à á tẹ̀lé lẹ́yìn títí délé àwọn akíndẹ́ǹtì ni. Inú ìyàwó alẹ́ ó dùn gbà tó bá jáde síta tó ti ráwọn ọmọ kéékèèké. Ẹ̀rí a máa bo bọ́ǹfìtà yẹn ní láàrin 25 minutes, àti já gbogbo ẹ̀ tán, àti já wọlé. Ìgbà yẹn àwọn akéde ní gbogbo ayé aṣẹ́wó India fíìmù gbà yẹn ní láti kékeré àti àwa ti wo fíìmù. Àwọn akin wọn máa ń lálejò láti ìlú òyìnbó, láti Èkó, láti Ìbàdàn, tó yẹ pé àwọn tó bá wá láti Èkó gbà yẹn, táwa táwa lóṣogbo bá rí wọn báyìí, bí ìgbà tó wá láti ìlú òyìnbó ni. Àwọn tó bá wá láti Ìbàdàn wá sí ìlú Òṣogbo, ẹ̀rí nígbà yẹn tó jú dúdú, tí irú wa bá rí wọn ládùúgbò, tá a bá rí wọn lé àwọn akíndẹ́ǹtì, bí ìgbà tó yẹ pé ìlú òyìnbó náà ti wá ni. Kékeré àwọn ọmọ lágbàríkà ni mo bá ṣọlídé kékeré lájọṣayé kékeré. Wálé first born King Sunny.